Káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá bá yín. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Akéwùgbà Gold ṣe nǹkan. Bàbá Akéwùgbà Gold tẹnu bọ̀rọ̀ lórí ìrìn àjò Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ̀yin tí ẹ bá gbàgbé, ẹ rí wípé nígbà tá a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation struggle, bàbá Akéwùgbà Gold wà pẹ̀lú wa. Nígbà tí ṣẹlẹ̀ 2021 ṣẹlẹ̀, a ò rí bàbá Akéwùgbà Gold bọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìkan rẹ̀ ni mo fi ṣe àwọn program kan tí mo ṣe fún bàbá Akéwùgbà Gold. Àṣọ nídìí àṣọ òótọ́ lòrò ẹ̀yà àgbà wípé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kó móló. Ṣé mo pè dáadáa? Tí bá pè dáadáa, ẹ má bínú sí mi, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ wá gbọ́ àṣírí tó ní agbára. Ṣẹ́rí gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, kó máa ṣe dáadáa. Àwọn ọmọ Yorùbá tata, gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé, kó máa ṣe dáadáa. Tó bá ń pe ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní ìkóríta kan, àwọn kan sọ wípé Akéwùgbà Gold ọ̀dàlẹ̀, ó dalẹ̀ Sunday Igboho. Èmi náà fi ìtara bọ́ síta, mo ṣe program fún bàbá yẹn pé ṣé bójú ṣe rí rèé, torí mo sì rántí ó kọ̀ tún la tọ́gbà wá ká wa mọ́lé. Bàbá Akéwùgbà Gold àti olóyè jọ ń sọ̀rọ̀ báyìí lórí aago. Olóyè sọ fún mi pé, "Lady K, bàbá Akéwùgbà Gold ni mo bá sọ̀rọ̀ yìí," tí mo dẹ̀ gbọ́ conversation yẹn. Òun ló ṣe dùn mí tèmi náà fi ṣe program. Àṣé wọ́n ní ohun tí àgbà rí, tí ọmọdé bá gun òkè, ó lè má rí. Àṣọ nídìí bàbá Akéwùgbà Gold ò dalẹ̀ Sunday Igboho. Àṣeṣe ni wọ́n fi ṣe níṣe wípé kó má di wípé wá kó gbogbo gbogbo wa papọ̀, tí ò ní sẹ́ni tó máa máa ṣe kíni, tó máa máa gbìyànjú àti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún èèyàn kan ní fún ẹni tó bá kó lábẹ́lẹ̀. Ẹ jẹ́ ká wá gbọ́ wíríwíri ọ̀rọ̀ àti ògo tó wà fún ọmọ Adéyẹmọ, tí èmi dẹ̀ nígbàgbọ́ wípé ó yeye olóyè ló ní kò sí tó fẹ́ ṣe fún gbogbo ọkọ̀ tó sọ wípé ọ̀dàlẹ̀ l'Akéwùgbà Gold, àjọ ń ṣe Yorùbá Nation ni, ṣùgbọ́n nígbà tó dójú ogun àríwọ̀ mọ́. Ẹ wá gbọ́ ohun tó bá dé, ẹ wá gbà àṣírí tó wà bẹ́ẹ̀, ẹ wá bá wa ṣí ẹ̀kẹ́, bá wa pé wọ́n gbóra ayé. Ṣé mo pé tójọ́ 3 tí mo ṣe program ẹ fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún birthday mi lénìí, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ rọmọ lọ́jọ́ bí báyìí, mo wà lẹ́nu iṣẹ́ àtàárọ̀, mo ti ń lọ, mo ti ń bọ̀, mi ò jòkó síbì kan, torí pé kí ni, mo gbọ́dọ̀ jẹ akíkanjú bí ẹ̀yin ìyá àti bàbá mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá tí kí mi fún birthday mi lẹ́ni February 2nd, mo ń retí kíkí ọmọdé, ń retí gift mi, mo ń retí gift mi láti ọ̀dọ̀ ẹ̀yọ́ ìyá mi, ẹ̀yin bàbá mi, ọmọ Yorùbá tàtà. Mo ń retí birthday gift mi lẹ́ni February 2nd, mo ń retí gift mi. Ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀ tá à ń fẹ́ gbọ́. Ó yá.
Nígbà tí wọ́n ń fa oyè kan lẹ́nu jọ́ mẹ́ta, ká ní mo wà ní position tó lè sọ̀rọ̀ ńgbà yẹn ni wọ́n máa ń joyè kan lọ́yọ̀ọ́ tó yẹ kán fẹ́ni tí wọ́n fún. Ẹni tó bá jẹ́ àkọ́bí ọba ni wọ́n máa fún, àmọ́ kò sáré mọ́mọ́. Nígbà tí ò sáré mọ́mọ́, ẹ pé nìkan ní ààrẹ of Yorùbá land náà, ìbá níyì jù yẹn lọ. Ẹ wá wò ó tóbi. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta, olóyè Ìgbòho, ọba tó ní ò ní fi yín sílẹ̀. Ọ̀rọ̀ yín wá gba ọgbọ́n báyìí. Ẹ ti
Ṣe rí bẹ̀rẹ̀ yẹn, màá wá ṣàlàyé nǹkan tó ń try láti sọ bẹ́ẹ̀, màá wá ṣàlàyé fún ẹjẹ́ àmà gbọ́ lọ. Bá fi yẹn display ọjà fún wa, ọjà wà o, ẹ ṣàánú mi o.
Kan tí Yorùbá gbọ́dọ̀ kọ́kọ́ jà fún sí step by step ní regional government. Kí wọ́n tiẹ̀ kọ́kọ́ jẹ́ Yorùbá kọ́kọ́ dá dúró náà. Ẹ dá àwọn ọ̀hún náà dá dúró, regional government. Nígbà tá a bá ti ní regional government, eléyìí tá a lé yẹn yóò easy. Tá a bá padà sí ètò ìjọba tó yìnbó ń lò láyé ìjọ regional government, ìran Yorùbá ó lè pàṣẹ pé ní state báyìí o, àfẹ́kẹ́yìn èèyàn wọ bíbá anyhow. Bí London ṣe rí yẹn, wọ́n ń lo regional bẹ́ẹ̀ ní UK. Ó gbọ́dọ̀ ti torí pé o ní visa UK lọ́wọ́ tó wá believe pé ọkàn lè wọ Ireland anyhow, kò possible. Kódà bẹ́ẹ̀ yẹn ọba wọ Scotland, kò ó kàn lè wọ straight. Òfin wà, ìlú kọ̀ọ̀kan dá dúró ni, kò sí lábẹ́ state kan. Lẹ́yìn regional government, ètò ilẹ̀ ìlérí lè tẹ̀lé yẹn náà padà sẹ́wọ̀n.
Ẹ gbẹ bẹ́ẹ̀ sẹ́ nílé kìíní yẹn bọ̀, kìíní yẹn wọ́ ọ̀ntí ìgbà tí kìíní yẹn wọlé. Ọlọ́run ní sìn yín lọ́nà o. Ìmọ̀ràn tó wá kán yìí, ẹni bá fẹ́ jẹ́ nǹkan.
Ojú ẹ̀ á rí nǹkan. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan. Àti gòkè ẹ̀dá láyé ló kún fún wàhálà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, ojú ẹ̀ á rí nǹkan.
Ẹ má gbẹ̀san o.
Ẹ má gbẹ̀san o.
Àwọn tó betray yín pọ̀ o.
Wọ́n pọ̀ o.
Àwọn tó súnmọ́ yín tẹ̀lé rò pé lè ṣe jàǹbá.
Mélòó lẹ́ka?
Bí wọn ò bá ṣe tí wọ́n ṣe yẹn, ẹ ní lọ bí tẹ̀ lọ, ẹ ní dé.
Ẹ ní dé.
Tí wọn ò bá ṣe tí wọ́n ṣe yẹn, Tinubu ò ní gbà pé ó yá jọ jókòó sọ̀rọ̀.
Ó yá jọ sọ̀rọ̀ o.
President tí ń bọ̀ nísìn, bí Tinubu bá parí ọdún 8 ẹ̀, ẹ̀ tó jọ jókòó sọ̀rọ̀ ni o. Ní bẹ́ẹ̀ ní àwọn tí wọ́n ṣe kà lánàá tó jẹ́ pọ́n ní sábàbí òye ni o.
Allah.
Ẹ má gbẹ̀san o.
Ẹ má gbẹ̀san o.
Ẹ kó gbogbo èèyàn mọ́ra.
Ẹ kó everybody mọ́ra.
Ẹ gbà bọ́lọ̀ ló ṣe gbogbo tó ti kọjá.
Allah.
Ẹ ti wá di igun àgbà. Mo sọ̀rọ̀ kan fún yín ní the last time. Mo fún yín ní mọ̀ràn mẹ́rin yẹn, mo tún repeat ẹ̀. Alágbára yìí, alágbára ìbínú tán. Alágbára kì í sọ̀rọ̀ tán. Alágbára bá sọ díẹ̀, á fi yòókù síkùn.
Gbogbo àwọn tí mo ń ṣe aṣọ ọkùnrin ni o. Ó dẹ̀ ní ṣòkòtò, ṣòkòtò ó wà nínú ẹ̀.
Báwọn oníròyìn bá dé, wọ́n fẹ́ fà yín láhán, ẹ̀ka sọ díẹ̀.
Oh, who is calling? Who is calling? Kì í ṣe sí.
Yòókù sínú. Bí ẹ bá bẹ̀rẹ̀ ní ẹni no comment, no comment is no comment.
Ẹ bá ti pè
Torí abániwí kì í bá ní dá. Ìfàsílẹ̀ sànàkà.
Lẹ́ẹ̀dàgbọ́lá fàkúkútàlá iná lìbálà muwákàlù
Tí wọ́n bá fẹ́ mú alágbára, orí àwọn alágbára ni wọ́n ti mú alágbára. Ẹ wo yí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ, ẹ wo bí ẹ ṣe twist everything. Ọ̀tọ̀ ní tẹ̀mí, ọ̀tọ̀ níbi tí wọ́n dojú ẹ̀ kọ. Àbálọ àbábọ̀, ẹ̀yin náà tán wá ní ilé tí ẹlẹ́ẹ̀ní wọ̀, ilẹ̀ wọ̀, lẹ́jọ́kọ̀, lẹ́sùn falala, kódà lẹ́fọwọ́ kan àwọn olórí.
Ìfàfílì sánẹ́kà.
Alágbára kì í jẹun tán. Bẹ́ẹ̀ bá jẹun ẹni gbé àti ẹ bá sàfún yín bó ṣe lè wù kó tọ̀ wọ́n fẹ́ràn yín tó, ẹjẹ́ nìkan ló tẹ̀sí oúnjẹ wọn, ẹ má jẹ oúnjẹ yìí nìkan. Ẹ máa jẹun jẹ, ẹ máa pín jẹ pẹ̀lú àwọn tí ń tẹ̀lé yín. Wọ́n máa ń sọ̀rọ̀ kan, àwọn ọba máa ń kówé kan, wọ́n lẹ́ni ọba jẹnu ọ̀rọ̀ wọn yóò jẹnu ìyá wọn. Àwọn tí ń tẹ̀lé yín, ẹ̀yin kan ò ní jí, àwọn náà ò ní jẹnu ìyá wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, alágbára kì í sùn tán o. Bẹ́ẹ̀ bá sùn díẹ̀, ẹ dá àwọn ọmọdé lóru, ẹ pe Ọlọ́run ẹlẹ́dàá yín, ẹ pe Ọlọ́run. Kò sẹ́ni tó lè sọ̀yàn lẹ́yìn Ọlọ́run. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn, alágbára kì í sọ̀rọ̀ tán, alágbára kì í sùn tán, alágbára kì í jẹun tán, alágbára kì í bínú tán. Ẹ mú mẹ́rẹ̀ẹ̀rin mọ́wọ́, ẹ dákun, ẹ dákun tó lọ́n da yín. Ẹ ní lè fọ̀rọ̀ sínú téèyàn bá sẹ́yìn ìsìn náà lẹ́bìnú wúrúwúrúwúrú. Bóyá lọ bọ́ńtàn bá ti tó pa ló bá ilé lọ tó padà dé wà lẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ dì mọ́. Àmẹ́ni tí ò ní làákà yóò rò pé bẹ́ẹ̀ ṣe bínú náà ni ó continue.
Àwọn aṣọ ọkùnrin ni mo sọ sample àṣìní lóríṣiríṣi.
Fi gbígbọ́ sáláì gbọ́, orin Barrister ni fọ̀rọ̀ sí kò bí ìyá àgbà. Fi gbígbọ́ sáláì gbọ́. Agbọ́mọ̀ bí agbọ́mọ̀ bí wọ́n o. Agbọ́mọ̀ bí wọ́n o. Ìdá yòókù sí wọn lára. Gbogbo ewu tó ṣe, gbogbo ewu tó ṣe yín tó ti rí kọjá.
Kọjá.
Àwọn ọ̀rọ̀ tí dorí ẹ̀dá kò.
Ẹ̀dá kodò.
Kò ní kú lẹ́yìn mọ́ bọ́lọ́hún bá fẹ́.
Oníkú lẹ́yìn máa bọ́lọ̀ bá. Oníkú lẹ́yìn máa bọ́lọ̀ bá fẹ́.
يا من ليس كمثله شيء وسميع البصير يا الله يا من المولى ويا كرامة kárí ayé.
Kárí ayé.
Àlóore tó kọ́ fojú kan kó má parẹ́.
Kó má parẹ́.
Èyí tó bá fọwọ́ bá kọ́ má dòfo. Èyí tí ń bọ̀ lọ́nà tí ìdí ọba Ọlọ́run máa fàwé ẹ̀.
Bàbá Dámi ọba Ọlọ́run máa fa wéyà. Ọba Ọlọ́run máa fa wéyà o. Ọba Ọlọ́run máa fa wéyà. Àdìsá ọba Ọlọ́run máa fa wéyà.
Àná ò bàjẹ́.
Má fọlá bá ilẹ̀kùn àná
Àná ti dára, òní ò bàjẹ́, má fọlá bá ilẹ̀.
Lálàdìgún ti dára, tẹ̀yìn náà ò bàjẹ́.
Bàjẹ́ o, má fọlá bá ilẹ̀kùn àná ti dára.
Òní ò.
Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wa tó gba góòlù ogun. Ọlọ́run má jẹ́ kí bàbá ó parẹ́. Bàbá kábíyèsí ọlẹ́pẹ́ fún wa. Náà ń dúró tì wá. Wọ́n wà mẹ́gbà tó jókòó lé. Tó ń lọ, wọ́n wà ń bẹ̀. Bàbá máa ń wá bì í. Bẹ́ẹ̀ ni bàbá tèyúsì náà. Ọwọ́ wọn ni màmá kú sí. Àkọọ́lẹ̀ ni.
Bàbá wa orí adé, orí adé.
Sí ọba kan tí ò fẹ́ràn mi.
Kò sí ọba kan tí ò fẹ́ràn olóyè Sunday Igboho.
Ọba tí mo tẹ̀lé ilẹ̀ tí ò ní sí.
Tí ò ní sí i.
Nígbà mo lọ́dọ̀ bàbá òní.
Nígbà tá a dọ́dọ̀ bàbá wọn ní.
Mo rò pé bẹ́ẹ̀ ó le.
Ibẹ̀ ó le.
Bàbá rọ̀ bẹ́ẹ̀.
Bàbá rọ̀bẹ̀ ni wọ́n sí ni.
Ẹ̀ náà lọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí gbígbèsè.
Lọ́dẹ̀ ń gbégbèsè.
Tí mo rí fúnra mi.
Tí bàbá ní fúnra wọn.
Bàbá mi Olúgbọ́n.
Bàbá Olúgbọ́n.
Ẹ̀ sí takuntakun.
Àwọn náà ṣe nọ́mà.
Ṣùgbọ́n tó gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Bàbá mi Olúbàdàn.
Bàbá wa àwọn Olúbàdàn.
Wọ́n ti wà pẹ̀lú wọn, ó ti fẹ́ tó bí 20 something years.
Ó ti tó 20 something years.
Bàbá fẹ́ràn mi púpọ̀.
Bàbá fẹ́ràn wa púpọ̀.
Àwọn náà fẹ́ràn wọn.
Àwọn náà fẹ́ràn wọn.
Pé kò sí nǹkan tí mo bá sọ fún wọn ní bàbá mi ní ìṣẹ̀lẹ̀ wọn fà wọ́n láti lọ.
Dáhùn ìṣẹ̀ṣẹ̀ máa bá wàhálà sí bàbá Olúbàdàn lọ́rùn.
Tí ó lẹ̀ yẹn ẹ̀.
Tí wọ́n dẹ̀ yanjú ẹ̀.
Àti ilé ìfẹ́ lọ ti kọjú.
Nígbà tó fẹ́ lọ tíkọ́tíkọ́.
Wọ́n á pè bàbá. Kó tó lọ gbé bàbá dọ̀bà.
Kó tó di pé bàbá dọba.
Buhari ló wà ń bẹ̀.
Buhari ló wà bẹ́ẹ̀.
Bàbá mi dúpẹ́.
Ẹ̀tún á pè bàbá.
Wọ́n ti bàbá mi kú tọ̀.
Bàbá wá Kútọ́nù.
Ìyàwó wọn.
Àtìyàwó wọn.
Bàbá ní mo ti lọ rí Buhari.
Mo ti lọ rí Buhari.
Ṣùgbọ́n kò gbà.
Ṣùgbọ́n kò gbà, ètò ìfàyín lágbára díẹ̀.
Wà á kú tọ̀nù.
Wàá Kútọ́nù bì náà.
Ọlọ́run ó gbèrè tí ó sànù wa.
Ọlọ́ọ̀gbẹ tí ó sànù wa wá.
Bàbá tọ́lọ́run sì gbèrè.
Gbàtọ́ lọ́dẹ̀ gbédé.
Bàbá ní Ọlọ́run ti gbèrè.
Bàbá ní Ọlọ́run ti gbédé o. Áńgẹ́lì ilé ìrọ́jú o. Díẹ̀ ló kù.
Táàkọ̀ kan balẹ̀.
Sáà fọkànbalẹ̀.
Nígbà tí bàbá mi sì lọ bẹ̀.
Tí wọ́n sì lọ bẹ̀.
Gbogbo ọba náà ẹ̀ ní wọ́n jọ fọwọ́sowọ́pọ̀.
Gbogbo ọba náà jọ fọwọ́sowọ́pọ̀.
Ọlọ́run gbé ẹnu wọn sọ̀rọ̀.
Ọlọ́run dẹ̀ gbẹnu wọn sọ̀rọ̀.
Bàbá Tinubu gbọ́rọ̀ sí
Bàbá Tinubu dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Bàbá Tinubu.
Ọlọ́run jẹ́ mi bàbá President Bọ́lá Ahmed Tinubu ogun.
Nígbà tí Ọlọ́run wá lè yọ́nú sí láti ọ̀dọ̀ ọdún wọn.
Tọ́lọ́ wa lè yọ́nú sí bàbá olóyè Sunday Igboho látọ̀dọ̀ ọdún wọn.
Tí mo rà àánú gbà ń bẹ̀.
Tí wọ́n rà àánú gbà ń bẹ̀.
Ta ló wá sí?
Ta ló wá sà wọn?
Ọlọ́run ṣe mí.
Kò sí nǹkan kan tó sà wọn.
Nígbà tí ọ̀tọ́ Ọlọ́run tó ní mí.
Tọ́lọ́run tó ní àwọn tí wọ́n ṣẹ̀.
Tó ṣẹ̀. Tó dáríjì mí.
Tó dáríjì wọ́n.
Ẹnìkan kan ọ̀sẹ̀ mi.
Ẹnìkan kò ṣẹ̀ ẹ̀yìn mọ́.
Ọlọ́run bá ní kú dé jẹ́.
Tí kú bá dé jọ́ náà.
Ta ni màá sọ fọ́sẹ̀ mi?
Ta láwọn aṣọ kó ṣẹ̀ wá?
Sàárè ni wọ́n
Sẹ́nu sàárè lè yóò ti máa sọ pé nìkan sẹ́yìn ni.
Gbọ̀ngbà tí kò tí dé.
Ìgbà tí kò tí dé.
Tí a sì wà.
Tá a sì wà.
Àwọn jagun lọ náà.
A máa jagun lọ náà ni.
Sọ pé ẹni tí ó gbìjà wa lé ní.
Ẹni tó gbìjà wa lẹ́nìí.
Ó lè gbìjà wa lọ́la.
Ó lè gbìjà wa lọ́la àánú wá sí bàbá wa sí mùsùlùmí náà ṣe ni.
Èyí bínú sí yẹn.
Àìbínú sí yàn.
Ọlọ́run nínú bẹ́ẹ̀ bá ṣẹ̀ mí.
Tó bá ṣẹ̀ wá.
Mọ́ bínú.
Má bínú.
Yóò sì ní mọ́ bínú.
Yóò sì sọ bẹ́ẹ̀ náà.
Bá pàdé ẹ̀kọ́ mi náà.
Tàbá pàdé ẹ̀kọ́ mi náà. Ó ti lọ náà nìyẹn.
Gbé kúrò lára.
Tó ti gbé kúrò lára. Ó ti lọ nìyẹn.
Àmọ́ ọmọ tí ń tẹ̀lé mi.
Tí ń tẹ̀lé bàbá.
Àwọn tó wá ṣe fínísì nínú ilé.
Níjọ́ náà.
Ẹ̀fọ́ àwọn tí ń tẹ̀lé mi náà.
Báwo náà ni?
Mímọ̀.
Bàbá mọ̀.
Ọlọ́run mímọ̀.
Ọlọ́run sì mọ̀.
Àwọn tí mo ṣoore fún.
Tẹ́ ẹ sóore fún.
Wọ́n bẹ́ẹ̀ náà àwọn tó ṣiṣẹ́ mi.
Wọ́n ń bẹ́ẹ̀ náà àwọn tó ṣe fínísì ìjọ náà lọ́hùn.
Orí ẹ̀tanú ni.
Ẹ̀tanú ni.
Ọlọ́run kò yọ.
Ọlọ́run sì kó wọn yọ.
Ó fi àánú rẹ̀ gbà mí.
Ó fà àánú gbà wọ́n.
Bẹ́ẹ̀ tí ẹ̀ lókun fi ṣẹ̀gbọ̀n náà.
Bẹ́ẹ̀ lóògùn fi sàpọ̀nà.
Bọ́lọ́run ọba fàánú sí.
Bọ́lọ́run bá fàánú gbà á.
Bàbá mi ò ní kọ́lọ́mọ fọ̀rọ̀ kí àgàgbé. Á níjọ́ tí kú ẹ̀dá bá gbélé ẹ̀dá máa ń kú.
Ìjọ tí kú ẹ̀dá bá pẹ́ ẹ̀dá máa kú.
Ìjọ tí ọba ti tó ọ̀gùn rẹ tó ń pè jọ yẹn.
Ògùn rẹ kò ní dáhùn.
Ìjọ pé Wọ́n ti máa sì ń dá ọ lóhùn.
Yóò máa ṣe tùkẹ́ ní. Tí bá ń dán lóhùn.
Àánú Ọlọ́run àbẹ̀.
Àánú Ọlọ́run sì wà bẹ́ẹ̀ ni o.
Ẹ bá screenshot tẹ́ bá fẹ́, bá send ẹ̀ sí WhatsApp.
Wọn bá wa òbínú sẹ́ni kankan.
Orí mi ò rò pé ẹnìkankan bínú sí mi.
Torí ẹ̀yin ò rò pé ẹnìkankan bínú sí yín.
Ayé ti da ayé íńtánẹ̀tì.
Ayé ti da ayé íńtánẹ̀tì.
Ẹ lè sọ tó wù.
Ó lè sọ tó wù ú.
Láti lè bọ́ sọ lójú.
Ó lè wí tó wù ú. Ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀yìn náà yóò máa wà.
Nígbà lọ́wọ́ bàbá Tinubu.
Lọ́dọ̀ àbá Tinubu.
Àánú tó lágbára ló gbà.
Àánú tó lágbára ni o.
Báwọn bàbá mi ló bá dé bá tiẹ̀ lọ.
Tí bàbá Olúbàdàn bá lọ.
Ọlọ́run ọgbà.
Tó bá lóun ò gbà.
Òun number one.
Òun number one.
President.
Ilé yóò ṣe.
Ojúkú àti nùgbà báyìí.
Ojúkú.
Wọ́n bẹ̀rẹ̀ Biafra.
Tó bẹ̀rẹ̀ Biafra.
Wọ́n lè lọ gbàgbọ́ ó ní amọ́ta ó ní gbogbo
Ó ní gbogbo nǹkan.
Jagun olóhùn fẹ́ pín Nàìjíríà.
Olóhùn fẹ́ pín Nàìjíríà.
Wá sálọ Ghana.
Wá sálọ Ghana.
Ghana ló ti fọwọ́ sí ìwé tó bẹ̀bẹ̀.
Ló ti fọwọ́ sí ìwé tó bẹ̀bẹ̀.
Kí wọ́n tó padà bẹ̀bẹ̀.
Kán tó bẹ̀bẹ̀ rẹ̀.
Èmi ò fọwọ́ sí ìwé kankan.
Àbọ̀ fọwọ́ sí ìwé kankan.
Ọ̀rọ̀ ẹnu ni wọ́n.
Ọ̀rọ̀ ẹnu ni.
Mo sì rà àdúgbà.
A sì rà àánú gbà.
Àbí?
Gbogbo ẹ̀ lọ.
Nígbà tí mi wà ládùúgbà lọ́wọ́ bàbá Tinubu.
Lọ́dọ̀ bàbá Tinubu.
Láti pàṣẹ àwọn bàbá wa.
Láti pàṣẹ àwọn bàbá wa ọba orí adé.
Ta ló wá fẹ́ ṣe ibi tẹ́mi?
Táwa yóò wá ṣe èyí tẹ̀lé láyé.
Ọlọ́run nínú gbọ́dọ̀ kankan ṣe.
Ọlọ́run nínú yín o.
Ẹ̀bínú fẹ́ nìkankan.
Ẹ̀jẹ̀ bínú.
Ọlọ́run bá ló mọ ìrọ̀ kan.
Ló mọ èrò ọkàn yín.
Ló sì ṣèdájọ́ fún
Ló sì ṣèdájọ́. Bó ṣe rí nìyẹn.
Ó sábàbá. Ẹwọ́ mi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Ẹ jọ, ẹ rí pé bí mo ṣe ń ṣòwò aṣọ yẹn, mo ń tẹ pọ́s, mo ń rowọ́. Ó yẹ kí n máa ṣòwò lọ ni kó lè máa lọ fast fast, ṣùgbọ́n mo ti ráwọn mọ́mì mi kan tó ti call attention mi wípé bí mo ṣe máa ń ṣòwò fast fast yẹn, káwọn tó sọ wípé àwọn fẹ́ snap ẹ̀, mo ti gbé lọ. Òun mo ṣe ń rowọ́. If not so, ó yẹ kí n ṣó aṣọ, ó yẹ kí n ṣó àwọn fìlà fún wa kó tó di wípé àwọn fídíò yẹn tán. Now, ẹ̀yin tẹ́ bá wá ní ìdáwọ́ aṣọ yẹn, èyí tẹ́ bá ti like, mo fẹ́ lẹ́dùnmarè bẹ́yẹn nídìí kan ṣayé yín bẹ́ẹ̀ tẹ́ fún mi ní birthday gift, ẹ ṣáà bá mi rajà. Ọjà tẹ́ bá ti bá mi rà, wàláì, ó ti tó. Oore ńlá lẹ ṣe nínú ayé mi. Kí ló ṣe ṣe àì oore ńlá lẹ ṣe nínú ayé mi. So èyí tẹ́ bá ti like, ẹ snap ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Tó bá jẹ́nu TV lẹ tí wò mí, Ẹ pause ẹ̀ àpò láìkélé, ẹ pause TV yín, ẹ mú fóònù yín, ẹ fi snap ẹ, ẹ send ẹ̀ sí WhatsApp mi, torí àwọn màámi tí wọ́n mọ bó ṣe máa ṣe ni mo ṣe ń ṣe àlàyé yìí. Ṣé wàá rí àwọn first set tí wọ́n kọ́ ṣò yẹn? Àwọn aṣọ ọkùnrin nìyẹn, ṣòkòtò àtẹ̀wù, gbogbo ẹ̀ ló ní ṣòkòtò. Àwọn ṣòkòtò ẹ̀ wà nínú ẹ̀ ni mo kà sí. Mo dẹ̀ wá ní wọn lóríṣiríṣi tó pọ̀, tó pọ̀ gidi gan, lóríṣiríṣi style fún àwọn ọkùnrin. Mo dẹ̀ ní agbádá náà, mo ní senator wears, gbogbo ẹ̀ ló wà. So bó ṣe jẹ́ nìyẹn. So àwọn ẹni tí mo ṣó yẹn, tẹ́ bá like wọn, tẹ́ dẹ̀ fẹ́ ra aṣọ, ẹ pè mí, màá display àwọn míì fún yín. Màá lọ kó àwọn míì wá láti inú ilé lọ́hùn, màá display wọn fún yín. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ètò. Ẹ má bínú pé mo polówó ọjà, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ má bínú, ẹ má bínú. Bí mo ti ń ṣe kiri tí mo ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ tèmi fi bọ́ àwọn ọmọ mi nìyẹn, mi ò lè jalè. Now, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Akéwùgbà Gold sọ. Ẹ wo ọ̀rọ̀ lọ́gbọ́n, ẹ wo ọ̀rọ̀ làákàyè, ẹ gbọ́ ọ̀rọ̀ ńláńlá tó ní agbára tí bàbá yẹn sọ. Ẹ wá gbọ́ tí ọba Adéyẹmọ náà sọ. Báyẹn rí àánú gbà. Tí Tinubu bá yarí délẹ̀délẹ̀, kò sí nǹkan tá a lè ṣe sí ọmọ Yorùbá tàtà. A lot of people ló ti ń gbé rumors. Ṣe rí gbogbo tá a bá ń ṣe, jẹ́ ká rò dáadáa. Kò sẹ́ni tó bẹ́ lọ wípé ipò tí báyìí wà ní gbogbo period yẹn kóun wà bẹ́ẹ̀. Tí báyìí bá wá rí àánú gbà tí wọ́n fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀, kò wá yẹ ká máa gbé ròyìn wípé ó ti tọwọ́ bọ̀wé. Ṣé àbẹ́ lọ kọ́ fi báyìí sílẹ̀? Ṣé àbẹ́ lọ kí báyìí wá sílé? Ṣafẹ́ kó kú sẹ́yìn òdì ni? Òun lẹ́dẹ̀ tí gbọ́ lẹ́nu ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò tọwọ́ bọ̀wé. Gbogbo wa la fojú ara wa rí bọ́mọ Adéyẹmọ ṣe lọ sọ́dọ̀ lọ́ba lọ́ba kákàkiri pé ẹ bá mi bẹ̀ wọ́n kọ́ fi mí lọ́rùn sílẹ̀, mi ò pààyàn. A dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ọlọ́run gbé bàbá Ládọjà, ó gbé wọn dìde láti parí iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti ń ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì ṣe kíni, tí wọn ò tí ì rẹ́sì tó dáa. Ṣùgbọ́n gbà tí bàbá Ládọjà tí wọ́n step in, èsì tó dáa, tó dáa kọjá bá ṣe lérò, ó ti bẹ̀ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá rò wípé Sunday Igboho ò ṣe Yorùbá Nation mọ́, ẹjọ́ tí onígbà ẹ̀ bá sọ wípé òun ò pín figbá mọ́, èyí tí Sunday ọmọ Adéyẹmọ ti filẹ̀ kò lè parun. Tábọ̀lì sí wípé ọmọ Adéyẹmọ ò bá ẹnikẹ́ni sọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń twist ọ̀rọ̀ àwọn lọ́rọ̀. Mo rí program tọmọ Lúkà ṣe, kódà ẹ wá lọ twist ọ̀rọ̀ ọmọ Lúkà wípé ọmọ Lúkà sọ pé Ìgbòho ti tọwọ́ bọ̀wé. Ibo ló ti sọ bẹ́ẹ̀? Ọmọ Yorùbá tàtà, àsìkò tá a máa gbé propaganda kiri kọ́ lélẹ̀. Gbogbo ẹnikẹ́ni tá a bá rí lásìkò yìí tó bá ti ń ṣe ṣọṣọṣọ gbọ́ ìsọ yìí, ó yẹ ká mọ̀ wípé igi wọ́rọ́kọ́ tó tún fẹ́ ṣiṣẹ́ burúkú nínú ìrìn àjò Odùduwà Nation ní ìkóríta tàwa yìí, òun ni irú ẹni bẹ́ẹ̀. Ẹ gbádùn mi, òun ni irú ẹni bẹ́ẹ̀. Nítorí ìdí èyí, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká remain focus. Tọ́mọdé yẹn bó bá lòun ò ṣe mọ́, ibi tọ́lọ́hún ràn wọ́n lọ́wọ́ dé nìyẹn. Tọ́kílẹ̀sì pé báyìí yóò sọ wípé àwọn ò ṣe mọ́. Àwa tá a mọ̀ wípé ó dà àwa ń ṣe, ẹ jẹ́ káwa náà dúró déédéé, ẹ jẹ́ ká ṣe bó ti tọ́, bó ti yẹ. Elédùmarè á fún wa ṣe, àwọn onílẹ̀ á tì wá lẹ́yìn. Ìran ọmọ aládé abọ́lókun ẹrú à bọ́ nínú ìyà, because ìyà yìí pọ̀, àfi tá a bá kàn tọra wa lókù. A lè sọ pé kíyà yìí kó máa lọ bẹ́ẹ̀, nǹkan máa bàjẹ́. Ọmọ Yorùbá, nǹkan máa bàjẹ́. Òkè, ẹ wo gbogbo àwọn nǹkan tó tún ṣẹlẹ̀. Ojúmọ́ kan, ìṣẹ̀lẹ̀ abàmì ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojúmọ́ kan, ìṣẹ̀lẹ̀ kàyéfì tó lágbára ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé gbogbo ìyẹn ni ò wá tó ká jókòó, ká ro àròjinlẹ̀, ká pe òróòro àtẹ̀dọ̀fóró inú wa, ká mọ ohun tá à ń ṣe? Ọmọ Yorùbá tàtà, ṣé kò tó ká mọ ohun tá à ń ṣe? Ṣé kò tó ká má bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà? Ṣé kò tó ká má bá wọn tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀, ká má bá wọn jókòó àbòsí, ká má bá wọn jókòó rìkíṣí? Ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ají, ẹ má jẹ́ ká sùn, ẹ jẹ́ ká jí. Ọmọ Adéyẹmọ nìkan kọ́ lọkùnrin, ọkùnrin wà nílẹ̀. Ṣé ló yẹ ká máa pariwo pé gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé nífọ̀ọ́ ilé ìkọ́nà, ó yẹ dìde? Ọmọ Adéyẹmọ máa ń sọ wípé 1,000 Sunday Igboho ló wà, kí wọ́n bọ́ síta, kó jẹ́ ká jọ ṣe, ká tiẹ̀ ṣe kí ni, ká fi Sunday Igboho sílẹ̀ for good 5 years. Ah, ọmọ Adéyẹmọ, good 5 years. Ẹ wo ibi tí ìrìnàjò Nnamdi Kanu parí sí, ẹ wo ibi tí wọ́n end ìrìnàjò báyìí sí.
Kí Ọlọ́wọ́ lọ́jọ́ ìní àti ìṣẹ̀dá àwọn tí yà ń jẹ ní Biafra land kó gba Nnamdi Kanu síta. Ṣe ló yẹ ká máa jó, ká máa yọ̀ wípé ìrìn àjò ọmọ Yorùbá ò dà bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ ká ráàánú gbà lọ́wọ́ Tinubu. Káwá máa sọ fún Tinubu wípé Yorùbá nation wa, Odùduwà nation wa, òun la fẹ́. Bàbá Tinubu, tí ẹ bá fẹ́ ṣe oore, ẹ ṣe oore pé ẹ má ṣàbòrè fún wa. Ẹ ti fún wa lọ́mọ Adéyẹmọ, ẹ ti fún ní òmìnira, ẹ wá fún gbogbo ọmọ aládé, gbogbo wọn káàárọ̀ òjíire, ẹ yẹ fún wọn ní ìtúsílẹ̀ kúrò nínú ìgbèkùn. Ohun tó yẹ ká máa ṣe nìyẹn, ọmọ Yorùbá tàtà. Elédùmarè á ràn wá lọ́wọ́, Elédùmarè á fún wa ṣe, à ń bọ́ lóko ẹrú, ìyà ò ní jẹ wá. Ẹ má gbàgbé láti patronize Lady K African Store. Kí là ń tà ní Lady K African Store? Aṣọ lóríṣiríṣi. Ẹ̀yin mọ́ bèbí tí bá sọ wípé aṣọ wà, ẹ trust me, I have it. Àwọn aṣọ tọkùnrin tóbìnrin lóríṣiríṣi. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tí ẹ bá ti lè rajà lọ́wọ́ mi tó jẹ́ pé US dollar lẹ fi sanwó fún mi, ẹ ní sanwó shipping. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ṣé mọ̀ pé owó ti Canada ó kéré? Tí ẹ bá ti fi Canadian dollar sanwó fún mi, ẹ̀yin lẹ máa ship ọjà yín fúnra yín o. Fúnra yín lẹ máa sanwó shipping o. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà, tẹ́ wá ní Lady K, Canada ló wà ní, Canadian dollar ni máa fi sanwó fún ẹ. Tẹ́ bá ti lè fún mi ní ìṣirò Canadian dollar, ẹ̀yin lẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ máa sanwó shipping o. Mi ò kí ń ṣe báyìí báyìí pẹ̀lú business mi. Àwọn tó bá mi rajà, wọ́n mọ̀ mí, tí wọ́n sì lè fọwọ́ mi sọ̀yà wípé ẹ̀ ẹ̀ nítorí paramọ́lẹ̀ Lady K kọ̀rọ̀ wọ̀ sí paramọ́lẹ̀ mi ṣe kí ni mo pè ó kọ ọ̀rọ̀ ìwọ̀sí. So fún ìdí èyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá patronize mi, wá bá mi ra ohun tí mò ń tà. Bákan náà, mo ní àwọn fìlà tó fine. Irun mi ò jẹ́ kí n lè máa dé àwọn fìlà yẹn ní àsìkò yìí sí, torí ẹrù yẹn pọ̀ kọ́ kí sẹ́sẹ̀ ràgó. Gbogbo èyí tí ẹ bá nídìí àwọn fìlà lóríṣiríṣi, bóyá mo dẹ̀ ṣì máa bundle gbogbo ọwọ́ ọrùn mi, má lè máa fi dé fìlà, máa fi display rẹ̀. Ẹ̀ mo láwọn fìlà tó jẹ́ pé bí mo ṣe rí gan, mo lè dé, tó dẹ̀ máa ṣe rẹ́gí, tó máa ṣe rẹ́gí. Irú àwọn fìlà bẹ́ẹ̀ wáyé. Tẹ́ bá wò pé à ẹ ṣerú ẹ nílé dé fìlà, ẹ gbàgbé. Tẹ́ bá ti bundle ọwọ́ ọrùn yín, tẹ́ ti sanwó ẹ̀ ní donut, ẹ kó sínú fìlà tó dẹ̀ máa tún wá fine, tó máa gbá ski, tó máa mú yes. Mo láwọn fìlà lóríṣiríṣi. Mo láwọn fìlà tẹ́ lè lò lásìkò tútù yìí. Tí òtútù bá tún kásẹ̀ ńlẹ̀, ẹ tún lo fìlà yìí. Tẹ́ bá wọ native, ẹ fi lò. Tẹ́ bá lo English, ẹ fi lò. Bákan náà, àwọn oúnjẹ tó ṣara lóore gidi, ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní store Lady K. Gbogbo lòwò, anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo àwọn oúnjẹ ilẹ̀ wa, ó wà ní Lady K African Store, títí dórí iṣu. Iṣu ó wà, bread agége ó wà ní Lady K African Store, àwọn chips ó wà ní Lady K African Store, àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi àti edé ńláńlá bọ̀gìdìbọ̀gìdì, edé yíyọ ó wà ní Lady K African Store, àwọn ẹran màálù, ẹran ògúnfe aláwọ̀ ṣùṣù, ẹran gidi, kì í ṣàwọn ẹran gbẹ́gbẹ́ o. Tí bá sọkọ̀ fún yẹn, trust me. Àwọn tó ń ra ẹran lọ́wọ́ mi ní Canada tó kọ́ máa ní àlẹ́ ní kẹ́jẹ́ kìí fẹ́ kọ́ra díẹ̀ kí wo bó ṣe rí. Mo fi àsìkò yìí sọ fún yín pé wọ́n tún padà wá, wọ́n tún bá mi rà sí gbangba ta ni mo ti ń sọ yìí. Wọ́n tún bá mi rà because ẹran tó da ni mò ń tà. Mi ò ta ẹran gbẹ́gbẹ́, ẹran tí ò gbádùn, ẹran já túkẹ́túkẹ́ àbí ẹran agric, no. Àwọn ẹran màálù tó gbó dáadáa, tinú ẹran lóríṣiríṣi, ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹran ògúfe náà ó wà ní Lady K African Store, àti tinú ẹran ògúfe ó wà ní Lady K African Store. Bákan náà, àwọn turkey ó wà. Àwọn tó ń béèrè fún carton carton turkey, lágbára Ọlọ́run ẹ̀ tí láìpẹ́ láì jìnnà, àtúbẹ̀rẹ̀ sí ní ta pálípálí, because a lot of people máa ń pè, "Lady K, mo fẹ́ half carton of chicken. Lady K, mo fẹ́ this." Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, màá bẹ̀rẹ̀ sí ní half carton yẹn náà. Mo ní ìdá ti get one more freezer tó tóbi dáadáa tá a máa fi load pálípálí turkey náà sí. Space wà tá a lè gbé sí. Kúdí ló sì ṣòjòrò. Ẹ wá bá mi rajà kí n lè rí kúdí fi gan. Ẹ ṣe ojú òní tìyí. Bó tilẹ̀ jẹ́ wípé latest news tó tún gbé kiri sí ọ́ lèmi kọ́ ni mo ní store, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́mọ 10, mo gbà bẹ́ẹ̀. Ẹ pè mí lọ́lọ́kọ mẹ́ta, mo gbà bẹ́ẹ̀. Kò sí òtẹ́ bú mi tí ò tẹ́ mi lọ́rùn. Ẹ ti lèmi kọ́ mo ní store, àbí èmi kọ́ mo ní, wọ́n fi mí síbẹ̀ ni. Ọlọ́wọ́ á dẹ̀ sọ mí dọ̀gà ẹ, Ọlọ́wọ́ á sọ mí di CEO tó gbáàsì. So ẹ jọ̀ọ́, wá patronize mi, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa. Àbúrò àbáyàwó yẹn lẹ́nu pé àìwé la tún gbọ́ ìhun tèmi náà tún rí nìyẹn o. Ṣó orí burúkú tó tún ṣe kiri fún mi sí nìyẹn pé èmi kọ́ mo ní store, wọ́n fi mí síbẹ̀ ni. Mi ò dẹ̀ báyọ̀ jiyàn. Ẹ Bíbélì gan sọ, Ó ní rẹ́rẹ́ sílẹ̀ kó wọ́n lọ́ọ́ gbé ẹ̀gà. Ìgbéga Ọlọ́run ni mò ń wá, kì í ṣe títí ẹ̀yin abatẹnijẹ́ gbogbo. So ẹjọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ẹ̀dì sọmọdù táyé ò ní já yín bọ́, ayé ò sì ní já àwọn ọmọ ológo yín bọ́. Ẹ wá patronize mi, wá bá mi rajà. Mo fẹ́ lẹ́dùnmáà ibẹ̀ yá. I need money, mo need kudi, owó, owó. Bákan náà, gbogbo àwọn kan tẹ́ lè fi ṣe irun yín, irú kíní tí mo kí láti pè tí mo fi ṣe irun mi sí store mi ni mo ti mú nǹkan mi, mò ń tà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ something like this, and it's very beautiful, kò dẹ̀ heavy, ó fúyẹ́. Ẹ wo bí ọwọ́ irun yẹn ṣe pọ̀ tó. Kí ẹ wá sọ pé gbogbo eléyìí báyìí ó fúyẹ́, kálá àwọn kíní mi ni ó máa ṣe kí ni ó máa wúwo. Ó dẹ̀ ní coils, coils wà lọ́wọ́ ẹ̀ gan. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun, àwọn something like this, àbẹ́yẹ òtẹ̀ wá tún wá fẹ́ àwọn tó ní coils, ẹ fẹ́, ẹ kàn fẹ́ àwọn normal expression, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bákan náà, àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn human hair, àwọn braid, àwọn twist, oríṣiríṣi wig ó wà ní Lady K African Store. Bákan náà, ẹ fẹ́ ra rub, ẹ fẹ́ ra bólíkì, ẹ fẹ́ ra tura soap, ẹ fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ẹ fẹ́ ra fix, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ wá tún fẹ́ ra àwọn jewelries ìgbàlódé, mo ní àwọn jewelries kan, ẹ̀yin ìyá mi, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn jewelries tẹ bá lò bá máa bòdì lọ́rùn yìí, ó kú Lady K African Store. Bákan náà, tẹ bá tún wá fẹ́ ra spiritual items, ìyẹn gangan ní bàbá. Ọdún tuntun la wà yìí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ohun tẹ́ tí ń fèsì láti ìgbà yìí, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ dira kọ́lọ́ba yìí fi òpin sí gbogbo ìṣòro yẹn. Àwọn nǹkan tẹ́ lè fi rọ́ ibi dànù, tẹ́ lè fi rébi dànù, tẹ́ lè fi attract ògo tuntun wọnú ayé yín, àwọn iṣẹ́ tó wà òkè dáadáa ní ipasẹ̀ àdúrà tó dẹ̀ ń jẹ́ bí idán, confirm work, ó wà ní Lady K African Store. Ọdún tuntun la wà yìí, ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ẹ wẹ òṣì dànù, ẹ wẹ promise and fail, ìjákulẹ̀, àwọn ìṣòro tẹ fèsì ní 2025 yẹn, ẹ wẹ̀ dànù ní early this year. Kẹ wá lo iṣẹ́ àánú, kẹ wá bẹ̀rẹ̀ sí ní rà àánú gbà, kí àánú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kọ́nà wá ṣí, kọ́nà ọ̀la. Anything spiritual items ẹ bá fẹ́, ẹ pè Lady K African Store. Bákan náà, tẹ bá fẹ́ ra oyin gidi, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra oògùn diabetes àjẹbídán, oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, ó wà ní Lady K African Store. Oògùn diabetes ó wà lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ̀lé introduce àwọn èèyàn sí mi, mo dúpẹ́ o, because ẹlòmíràn pè mí pé ẹjọ́ owó fún mi ní phone number yìí ni o, mo fẹ́ ra oògùn diabetes ní ṣó wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ẹ̀ fún ní nọ́mbà mi àti ẹ̀yin tẹ́ ẹ̀ fún àwọn èèyàn ní nọ́mbà pé ọ̀dọ̀ Lady K mo ti ra aṣọ tẹ́rí lára mi yìí, àìbọ̀lẹ́ ti ra aṣọ yìí, ọ̀dọ̀ Lady K ní phone number ni. Mo fẹ́ fàdìsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé o. Àwọn ọmọ yóò ní nìkan ṣayé o. Gbogbo ẹ̀ ní mò ń rí ní agbára Ọlọ́run, ẹ̀yin náà dẹ̀ máa rí ìyanu Ọlọ́run nínú ayé yín. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, diabetes kì í ṣe nǹkan tó dáa. Oògùn diabetes tó wà òkè tó confirm dáadáa, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa wà difficult fún yín láti lọ sí toilet, ẹ nídà àti dára yín láàmú mọ́, ẹ̀yẹ ṣáà lò kẹwàá wo bẹ́ẹ̀ ṣe máa lọ toilet wọ́ọ́rọ́wọ́. Gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò ṣá ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Bó jẹ́ epo pupa, ẹ pè mí. Àwọn ẹja Thailand fish ńláńlá, bọ̀gìdì bọ̀gìdì, ẹja gbígbẹ, ó wà ní Lady K African Store. Díjà amárúgbó ta kébékébékébé. Ah, ṣé mo ní mọ́ nínú bíbá báyìí? Gbogbo ètò wà bíbá yìí mo ti tà tán, àfi tí mo máa tún lọ mú wá nínú lọ. Díjà wà, bóyá kí n lọ mú wá kẹrin. Díjà tó confirm, ṣe rí díjà yẹn? Ah, ṣé kò sí kankan mọ́ bí? Ok, ó ti rẹ̀ yọ̀ kan. Ṣe rí díjà tẹ̀ wò yìí? Ṣe rí díjà yìí? Díjà tẹ̀ wò yìí, a sì ní nínú store lọ́wọ́, a ní nínú store. Kódà ó tún wà lójú ọ̀nà gan tó tún bọ̀ kọ́ lọ kó ṣọdé láyè. Ṣe rí díjà tẹ̀ wò yìí? Kò sí country tí mi ò lè send ẹ̀ wọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí country tí díjà yìí ò wọ̀, because ó wà òkè gan. Àwọn òyìnbó gan ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí i pé yes, wọ́n rí lè ṣe náà ní Nàìjíríà. Nàìjíríà ṣe nǹkan, Nàìjíríà ṣe nǹkan. Ẹ gbọ́ mi, Nàìjíríà ṣe nǹkan. Wọ́n mọ̀ pé yes, díjà yìí confam. Ẹ mo rà, àwọn custom jẹ́ kó wọlé. Kò ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀. Any country, bàbá yìí send ẹ̀ sí, ó dẹ̀ wà papọ̀. Gbogbo níṣe ní ṣẹ́rí. Ó dá kíyàn ní díjà ìdílé kẹ́ máa gbẹlúra. Ó ń ṣiṣẹ́ fún egungun, ó ń ṣiṣẹ́ fún fat, ó ń ṣiṣẹ́ fún kí ló ti pè, cholesterol, ó ń ṣiṣẹ́ fún period, ó ń ṣiṣẹ́ so many things ló ń ṣiṣẹ́ fún. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí wípé Confam bí mo ṣe sọ bẹ́ẹ̀ lẹ ṣe máa bá díjà tẹ̀ wò yìí. Mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, tẹ́yìn ò bá tiẹ̀ nìyà kankan, ẹ bá mi share fún àwọn èèyàn láti bẹ̀ lọ, àwọn tó nílò nǹkan wọ̀nyí tí nǹkan ṣe lágọ̀ọ́ ara. Ẹlòmíà sọ pé àti rajà online ó ba òun lẹ́rù. Èmi lórúkọ, ẹ wá bá mi rajà, kò sí kankan tó máa ṣe owó yín. Nǹkan tẹ bá order, òun lẹ máa gbà. That is me. Mo lórúkọ mi ìdẹ́ni jẹ́ kó bàjẹ́ káwọn dúpẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Ọlọ́mọdé ayẹyẹ mi lẹ̀ fàyè ṣe. So anything tẹ bá fẹ́ rà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ wàá ní nǹkan rà, ẹ bá mi share. Bí tẹ bá share sí, from there, àwọn tó nílò something like this wọ́n á rí, wọ́n á lè rà. Ojú òní tiwa o. Odùduwà Nation, ẹ bá mi kọ ìparí ẹ, ẹ bá mi kọ sí comment section, kẹ́ ẹ bá mi subscribe, kẹ́ bá mi tẹ notification bell yìí. Ní agbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.